Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ọ̀pọ̀ ní ò tètè gbàgbọ́ pé wọ́n ti fi adẹ́rìn pòṣónú ọmọ wọn nílùú Ilé Ifẹ̀ sílẹ̀ látàtìmọ́lé. James Ọlárẹ̀wájú Omiyinka ti gbàtúsílẹ̀, gbogbo ayé ní ń bá dúpẹ́ lórí ayélujára. Bàbá Ìjẹ̀ṣà ti mórí bọ́ nínú ìrìn àjò ọdún 5 ojú táwọn ọ̀tá tí jẹ́rú sí dá. Ṣé ẹ wá rí pójú ló pẹ́ sí o, bó ṣe wolúwa ní sọlá rẹ̀ lókè. Àìn lójú ẹlẹ́ran ara, ibi ni wọ́n ṣe fún bàbá Ìjẹ̀ṣà, àmọ́ lójú Elédùmarè, sábàbí ni wọ́n jẹ́. Ọlọ́run ló mọ tẹ́nìkan ò mọ̀ láyé. Tá a bá lè rí kọjá imú àkọsílẹ̀ ò lè tàsé ohun gbogbo lọ́wọ́ orí ẹni. Ó ṣeé ṣe kọ́mọ Omiyinka ti dòkú tí ò bá lọ sátìmọ́lé. Mo ló ṣeé ṣe kógo tó ní ó ti dàtẹ̀mẹ́rẹ̀. Bàbá Ìjẹ̀ṣà, ó yá, tẹ́tí sí mi mọ́ gbọ́ o. Dákun, má ṣe foró yaró lásìkò tó o dé yìí, dẹ́ẹ́dẹ́ẹ́ mìíràn ọ́. Ilé ọba tó jó mebẹ́ wà ló kù sí, o máa bá wọn lógo tuntun. Ọ̀pọ̀ ènìyàn ló rìnrìn àjò irú èyí tó rìn tó sì padà já síkú, àti ráwọn tó lọ tó bọ̀ tí wọn ò sì padà tún jẹ́ èèyàn. Òtítọ́ o, inú ògológún wà. Ọmọ Omiyinka, dákun, márààrò kàn kó lérè. Orí tó máa ń bá wọn dádé yìí ó lànà kọjá dandan. Gbogbo ẹ̀dá tó máa rógolo, ó di dandan kí wọ́n gbénú ògo jàjàbọ́ kó tó dán mọ́rán. Pásítọ̀ Ọládélé Genesis Global lọ sẹ́wọ̀n, síbẹ̀ kò yé bá wọn jíṣẹ́ Olúwa. R. Kelly ń bẹ lẹ́wọ̀n, Puff Daddy ń bẹ nínú àhámọ́. Orí yeye ní mògún o, wọ́n ti níta ìṣẹ̀ ló pọ̀. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Mo gbọ́ pé àwọn kan ti ń fapá jánú pẹ́nu wọn ò dùn bí bàbá Ìjẹ̀ṣà ti ṣe kúrò láti mọ́lé. Ẹ̀gbọ́n náà, kí ló ń tẹ́ ẹ fẹ́ jẹ lérè níbi kọ́mọlàkejì ó ṣègbè sínú ìnira? Kí ló ń tẹ́ ẹ fẹ́ lẹ́yìn ọdún ọlọ́jọ́ gbọ́ọ́rọ́? Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, ìbínú Ọlọ́run ló kù tẹ́ sì fẹ́ rí sójú. Ẹni tí ò ní rú ẹni kò ní mọ rírì ẹni. Àjànàkú Akéwì, mo gbà bẹ́ẹ̀. Àìsẹ́ ẹ fẹ́ gbọ́ o, orí la bá wáyé, orí lẹja fi ń labú, orí ló yẹ á bọ. Bàbá Ìjẹ̀ṣà, tẹ́tí gbọ́ ohun tí mo fẹ́ sọ lẹ́nu. Ẹ ti mọ̀ mí pé rọ́pípa kì í ṣe lógo orin ewì mi. Àjànàkú wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ mi bí tolúwa ní í ṣe. Àjànàkú Akéwì òwú mọ́nẹ́jà fòtítọ́ kó nírọ́mọ́lé. A ò ní torí gbígbó pajá o, a ò sì ní torí kíkànká pàgbò ṣèwọ̀. Bàbá Ìjẹ̀ṣà, dákun, di okó ẹ lámùrè, má ṣe fún wọn lọ́rọ̀ sọ, ọ̀tá ẹni kì í dúró. Single mothers ò lóǹkà, sisi màmá yapa sí gbòòrò bí kanjí bá fẹ́ ṣe bí ẹni fẹ́ dá ọ lágara. Èló ni wọ́n ń tẹran ràgó tọ́dẹ̀ ò wá fi mọ́ ṣèrúbọ torí àti pẹran òkété? Kúṣe ni ó yajú ẹ lágbárí o, àṣebàjẹ́ kì í gbàgbé ọ̀rọ̀. Alàgbà Yọ̀mí Fábíyì, okú àmójúbà bàbá Ìjẹ̀ṣà. Ọmọ ọba Kúnlé Ológun Dúdú, ẹkú àmójúbà bàbá Ìjẹ̀ṣà tó dé wẹ́rẹ́. Bàbá Kọ́lá Olóòtú, latest landlord, ọmọ àdábánijà, ẹkú àmójúbà ọmọ Omiyinka, ẹkú gudugudugudu méje tẹ́ ẹ ti gbé ṣe. Mebẹ́ni tó sojú òsè tó o, ẹni tó sẹ̀yìn lójú. Bàbá Ìjẹ̀ṣà, dákun, tẹ́tí sí mi kó o gbọ́ o. Ogun tó ti ṣẹ́ kò ní gbérí mọ́. Mo bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, ó kú oríire, ó kú àjàbọ̀. Bàbá Ìjẹ̀ṣà, Mr Comedy, victory at last, ó kú oríire. Ńṣe ni òmùṣẹ́ ẹ lọ́kùnkúndùn, àwa tiẹ̀ ti ń ṣàfẹ́rí àwàdà kẹ́ríkẹ́rí, comedian bíi tiẹ̀ kò sì lẹ́gbẹ́. Ó ti yá, mo fẹ́ kó o dá wa lára yá o, wọ́n ti ní tiẹ̀ pọ̀.
Ẹ ṣé, àyè ọpẹ́ yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ o. Ẹ máa ṣe o, àyè ọpẹ́ padà yọ. Ah, gbogbo ìrìn àjò kó wù kọ́mọ ẹ̀dá rìn, gbogbo ẹ̀ ń bẹ lọ́wọ́ kádàrà. Àti ráwọn tí kádàrà rán lọ sí ìrìn àjò kí wọ́n tó débi tí wọ́n ń lọ, kí wọ́n tó débi gíga. Ẹ ti gbàgbé ń pa fíìmù orí látọwọ́ bírọ́dà wa Múyìwá Adémọ́lá, ìyẹn Authentic. Orí ló gbé pamọ́, ó sì lóye ọdún tó fi ya wèrè lérò nà. Kọ́lọ́run má ṣe gbé wa pàdé àwọn táṣẹ̀ tí ò ní gbẹ́bẹ̀.
Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé ńbẹ̀, 09068201692, lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin ń lọ́nú kókó igi ìran tàwọn afẹ̀m̀bùjù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí.